Gẹ́gẹ́ bí ayaba ti ìlú Kàsítíìlì tí a ń pè ní Olórí Isabella Kínní ní ọjọ́ ọjọ́un àná, olórí eré ṣẹ́ẹ̀sì ní agbára lọ́pọ̀lọpọ̀. Ìdí ni wípé ó lè gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ lẹ́ẹ̀kan náà ní gbogbo ọ̀nà. That is to say, just like the Queen Isabella I of the ancient Castile Kingdom, the chess queen is quite powerful, reason being that she could take multiple steps in all directions as a single move.